Ní àsìkò àwọn èèyàn ń pètò fún àtúntò orílẹ̀-èdè yìí, àtúntò, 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 irú àtúntò wo lẹ̀yin fẹ́ fórílẹ̀-èdè?
Ṣé ẹ rí ibi tá a ti kúrò, òun náà là á padà sí. Ibi a ti kúrò ni wọ́n ń pè ní ìjọba tiwantiwa tó jẹ́ ti parliamentary, tẹ́ ẹ ti ń lo premier, tẹ́ ẹ ti ń lo prime minister. Nínú irú ìjọba yẹn, ẹ rí wípé àwọn tó jẹ́ mọ́ region tí ń ṣe gbogbo ń tá a nílò ohun àlùmọ́ọ́nì wa, gbogbo ẹ̀ ni à ń rí lò fúnra wa, tá a kàn fún ìjọba òkè ní díẹ̀ ń bẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe là kalẹ̀. Ṣùgbọ́n nígbà tá a ti wá yí sí tá a lè pè ní presidential yìí nísìnyí, a kẹ́kọ̀ọ́ lórí bá Amẹ́ríkà ṣe ṣe tiẹ̀, torí pé bí wọ́n ṣe sọ pé presidential làwọn sì ń ṣe iṣẹ́, àwọn state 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 yẹn, autonomy ń bẹ fún wọn lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ mọ́ ọrọ̀ ajé, tó jẹ́ pé ìpín tí wọ́n kàn mú sókè òun náà kàn mú sókè. So buwangba wa, winner takes all là ń ṣe ń bí. Tá a bá ti wà lókè, àwa kó gbogbo ẹ̀, a ti fojú executive kìíní kan, a ti fojú kó bọ́ gbogbo ẹ̀ látòkè. Àwọn tó sì súnmọ́ àwọn èèyàn, òun náà ni tá a lè pè ní bóyá governor tàbí local government chairman, àwọn tó wà lẹ́sẹ̀ kùkú, àwọn tó súnmọ́ wọn, torí pé ohun àlùmọ́ọ́nì wọ́n súnmọ́ àwọn ènìyàn tó àti torí wọn gbé ohun àlùmọ́ọ́nì síbẹ̀, wọ́n súnmọ́ wọn. Ẹni tó wà lókè, àwòdì òkè fífò fífò tó ga tó kọ́kọ́ gbogbo ẹ̀, ojú rẹ̀ ò lè tó nǹkan kan ju nǹkan tíntín tó fẹ́ rọ̀ múlẹ̀ lọ. Gbogbo táwọn tí wọ́n wá káwọ́, tí wọ́n wá kó mọ́ra yìí, ní tí ọ̀fà tó fi dàbí ẹni pé wọn ò mọ ń tọ́kàn nínú ẹ̀ńbà wọn lókè yẹn, wọn ò sí bí wọ́n fẹ́ mọ ń tọ́kàn. Èmi wá kàn fẹ́ bẹ àwọn tí ń bẹ ní tọ́jájàgbara fún wa ń sìn, tó jẹ́ pé wọ́n jẹ́ olórí wa, kí àwọn ti jẹ́ àjàgbara fún wa tẹ́lẹ̀. Irú tí orin tí wọ́n sì ń kọ náà ni pé regional regional làwọn náà ń kọ kó tó di pé wọ́n ráyè tọ̀pọ̀rọ̀ sókè. Ẹ ṣe á dókè tán nítorí pọ́bẹ̀ dùn, tẹ wá ní bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni a mọ̀ ṣe, tẹ wá fi àwọn tí ń bẹ ńlẹ̀. Ẹnìkan dẹ̀ sọ̀rọ̀ kan tó bà mí lẹ́rù, Súlè Làmídò. Ó ní kọ̀sẹ́ ni ó lè yapa nínú gbogbo àwọn èèyàn yìí. Ó ní sẹ́ ráhùn mẹ̀kúnnù tó wà nísàlẹ̀ wọn, a ti pín wọn mọ́wọ́ débi pé a ti fi bí ìṣẹ́ àtòṣì, a ti fi dé wọn mọ́lẹ̀. Wọn ò lè gbóhùn ara wọn ju wípé ẹ máa jẹ́ kí búrẹ́dì ó jábọ́ sọ́wọ́ wa, pé yẹn wọ́n lè mójútó báyìí. Ó láwa tá a wá wà lókè, àwa ti dà, a ti yó, a ti yó bí ìdán, débi wípé a ní fẹ́ kẹ́ni kí láàárín ara wa, a ti dára wa mọ̀, a sì ní fẹ́ kí àwọn ọ̀rọ̀ tó ti wà lọ́wọ́ wa, a ní fẹ́ kí ó díjà alẹ̀ láàárín wa. Ó ní ńgbà táwọn náà bá sopọ̀ lókè, táwọn ti sàlẹ̀ náà sopọ̀ ń pé ibi níbo ni èyí ló yẹ kẹ́ ẹ fi mọ̀ wípé gbogbo wọn náà ló mọ̀ pé n ti ń ṣẹlẹ̀ yìí ò dáa. Gbogbo àwọn tó wà lókè yìí, gbogbo wọn ni tí wọ́n bá wá jẹ́ wípé tó wá ń dùn mí ni pé kí ló dé tá à ń sá sábẹ́ ẹ̀sìn tá a fi sọ pé ẹ wá dìbò fún mi, tá à ń sábẹ́ ẹ̀yin tí ẹ̀sìn tẹ́ ẹ sá sábẹ́ rẹ̀ tó jẹ́ pé ẹ̀ ní lòwe mímọ́ tó gbé dìde. Fún àfẹrẹ́nsì Proverbs 25, Proverbs 22 verse 22 to 23, ó ní má jà tálíkà lólè torí pé ó jẹ́ tálíkà, èmi Ọlọ́run ó gbẹ̀san o. Ẹ̀yin táwa pé yẹn nìkan lèèyàn máa ṣe Christian, ó ti tó láti fi ṣèjọba lọ́nà tó pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tó yẹ pé àkàdá alẹ̀ là ń kà, àtẹ̀lé àkàkà tẹ̀lé, àkédá alẹ̀ là ń ké, àkàkìtẹ̀ àkẹ́. Ọ̀rẹ́ Quran dẹ̀ sọ wípé ó ní yá ayọ́ alladhina amanu lima taquluna ma la taf'alun kabura maqtan inda Allahi an taqulu ma la taf'alun. Ó ní kí ló dé tẹ́ jẹ́ pé ẹ̀yin ń sọ ń tọ́tọ́, tá a bá yẹ̀ yín wò lórí ẹ̀ bá a ṣe gbé ilẹ̀ náà ni, ṣùgbọ́n gbà bá wò wá yín ẹ̀ ní tẹ̀lé, ẹ̀ṣẹ̀ ni fún yín pé kẹ́ ẹ mọ̀ ń tọ́tọ́. When you profess a good thing and you never back it up with them, bá a bá ta tá a bá tọ̀ yóò dẹ̀rùn oníde. Àwa tá a jẹ́ activist bọ́ lónìí báyìí tá a fẹ́ kí ìgbàlà dé bá Nàìjíríà, ẹ má jẹ́ ọ̀rẹ́ wa o, ẹ má jẹ́ ọ̀rẹ́ wa rárá. Tẹ́ àbá jí kọ́ rẹ̀ wá, á wàá bẹ Ọlọ́run, èyí tẹ́ ẹ jẹ́ lẹ́sìn náà, ẹ bẹ Ọlọ́run lórí àwọn tó wà lókè pé kó yí wọn lọ́kàn padà, kí wọ́n gbà fáwa tá à ń bẹ ń sàlẹ̀ pé ọ̀dọ̀ wa solution wa o. Àwọn àtàwọn ti yó bí ìtùn, ẹ̀ ń bá ti yó bí ìtùn ò lè ṣe bẹ́ẹ̀ ronú lọ títí pé ọ́ natural, kì í ṣe pé torí pọ́jà wọn. So nítorí náà ẹ jẹ́ a jọ fọwọ́sowọ́pọ̀, ká mọ̀ọ́mọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tẹ́lẹ̀dá sì ń lò lọ́wọ́ nípa pé bí Nàìjíríà ṣe yẹ kó rí Ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Bó ṣe yẹ kó rí náà ni regional system ńlá gbọ́dọ̀ padà sí fún resource control láti jẹ́ kí ìdàgbàsókè ó bá àwọn èèyàn.